Ẹ lè jọ súnmọ́ra yín, tó dẹ̀ jẹ́ pé tẹ bá decide pé ẹ bára yín ṣe mọ́ láíláí, tẹ bá decide pé ẹ bára yín ṣe mọ́, kálukú lè lọ ń lọ ẹ̀ ṣe yẹn, kálukú lè lọ. Tí ó jẹ́ pé àìmọye ẹlòmíì tó yẹ pé wọ́n ríra lórí social media yìí gan, tó máa máa pera wọn lọ́rẹ̀ẹ́, àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ láti gba social media ti bẹ̀rẹ̀, tó yẹ pé títí up till now àwọn ò ríra wọn sójú, wọ́n dẹ̀ ń ṣe ọ̀rẹ́ wọn. Àwọn míì ríra wọn lórí social media tó ń ṣe fúnra wọn ṣọ̀rẹ́, tó ń dẹ̀ jọ ní àjọṣepọ̀ tí àwọn èèyàn ń rí wọn, tínú wọn ń dùn, táwọn ẹlòmíì gan tiẹ̀ tún love bó ṣe ń ṣe pẹ̀lú ara wọn. Àwọn míì dẹ̀ pàdé ara wọn lórí social media, tó jẹ́ pé each time tó bá ti ń ríra wọn, wọ́n máa ń dàbí nǹkan ìbànújẹ́ pé, "Ah, kí ló pa mí? Kí ni mo bá dé?" Ṣé ẹ understand? Ẹlòmíì nírònú débẹ̀. Lánàá mo sọ nǹkan kan bíbá, ẹ̀yin kan wò pé mo rí ẹnìkan tí ẹ̀yin kan, kí n má sọ pé ẹnìkan torí kì í ṣe èèyàn kan, mo at least má ṣe comment èèyàn bíi mẹ́ta mẹ́rin. Mo rí ẹ̀yin kan tó jẹ́ pé ẹ lógo, ẹ lórúkọ, ẹ mọ ìtumọ̀ nǹkan tí wọ́n ń pè ní orúkọ. Tẹ bá mọ nǹkan tó ń pè lórúkọ ni, ẹ kàn ní rí èèyàn láti sọ pé fẹ́ rí ẹni tó jẹ́ pé ó build orúkọ ẹ̀, tó kàn máa jẹ́ pé ó ti build orúkọ yẹn, Ọlọ́run dẹ̀ bẹ́ ṣe, ó dé, ó gbégbé ayé ẹ̀ dé àárín méjì kan. Ibi tí mo bá yé mi délé ni kò fi kò ń ṣe pé bí àwọn fi ń ṣe tẹnu tí ọ̀tá mi bá ká ní mo kú lé ní, mi ò kú àkùrùn. You understand? Ọlọ́run ti ṣèyanu nínú ayé mi already. Kò ṣe pé mo ṣe máa wá ilé tí mo máa gbé kiri àbí mo ṣe ń sáré kiri. No, mi ò ní nǹkan kan tí mò ń lé kiri báyìí. Tí wọ́n bá ti rún tọ́ka sí láyé ẹ̀, mi ò lé nǹkan tó kọjá àyà ara mi, mi ò ń kọjá àyà ara mi. Ok, ẹ̀yin kan tó jẹ́ pé tẹ́ bá mọ̀ tún mọ orúkọ ni, tó bá ba orúkọ ẹ jẹ́ with proof, tó mọ̀ pé ní orúkọ mi jẹ́ ni, you will fight that battle. Tó jẹ́ pé ìran kẹfà ẹ á mọ̀ pé o ja ogun kan gbà kan. Ẹ̀yin kò mọ̀ tún mọ orúkọ, báwo lèyìn kò ṣe ní máa sọ wípé wọ́n ní kẹ́ jẹ́ kógun mi? Ẹni tẹ́ ń sọ yẹn, kí ló pè mí àtẹ̀bọ̀? Ṣé mo bá jà? Ṣé mo bá sọ̀rọ̀? Ṣọ̀rọ̀ pawápọ̀? Kí ló pawápọ̀? Ẹ kàn sọ, kí ló pè mí àti woman yẹn pọ̀? Ìyẹn gangan ni kéèyàn èèyàn béèrè. Ó yẹ kéèyàn máa jókòó, kẹ́ máa ronú kẹ́ tó sọ̀rọ̀. You don't just come to social media to talk. Ẹ má kàn wá sórí social media kẹ́ máa sọ̀rọ̀. Tẹ báyìí pé ẹ like ẹnìkan àbí torí pé ẹ like ẹnìkan, ẹ máa jókòó, kẹ́ máa ronú, àròdélẹ̀ ni kẹ́ máa rò. Ẹ̀yin yẹn wá listen, torí mi ò ní fẹ́, mi ì fẹ́ kí time lọ, mi ò fẹ́ kí show mi tẹ̀, mi tẹ̀ ìráyè gbogbo yẹn. Sọ́jà ni mò ń tà àbí tí màá wá jókòó tí mo ti ṣe wàhálà látàárọ̀. Lẹ́yìn tí mo dénú lé, bí mo ṣe dénú lé láti bí mo ti tètè dé, mo ti wọnú lé bóyá bíi 10 to 10. Bí mo ṣe dé, mo bí kí n máa mo ń post wọn bá fídíò tí mo rí pé ó yẹ kí n post one, number two, mo ń dáhùn customer lò, mi ì tí ì dáhùn lóhùn tán up till now. Mo kàn ní lẹ́mi kí n kàn sáré ṣe nǹkan tí mo fẹ́ sáré ṣe. Ẹ̀yin yẹn máa listen o. Ibi tí n bá ti fi parọ́ ń bẹ̀, ibi tí n bá ti fi parọ́, tẹ́yìn bá rò pé bí òun lè sọ, òun ti sọ̀rọ̀, ó ti lọ bẹ́ẹ̀. Mo fi Ọlọ́run, mo tún fi gbogbo nǹkan tó mí gbogbo ayé ní gbogbo ara mi, mo fi búra. Irun orí mi mo fi búra. Máa woman kò ní á lóun ò sọ bẹ́ẹ̀ mọ́, torí number one, orúkọ ẹni tó dá yẹn, mo wà ń bìbà, mo ti sọ story bí mo ṣe ṣiṣẹ́ ní bìbà, mo ti sọ story àwọn companies, àwọn èèyàn tá ti bá pàdé ní ayé wa, mo ti sọ. And ó dẹ̀ dárúkọ first partner wa ní China, first partner company mi, his name Peter ló ń jẹ́, ó sì wà nílùú yìí, Yunzing, olóní Yunzing Cargo company yẹn ṣì yẹn exist. Ó dẹ̀ dárúkọ ẹ̀, ó máa prove ẹ̀ o. Nǹkan tá ẹ rò pé ọ̀rọ̀ tí ó máa sọ, tá ẹ rò pé bóyá nǹkan kékeré ló sọ yẹn, ó máa prove ẹ̀. He will prove it to the world. Tòótọ́ nǹkan tó rí lọ́wọ́ mi, ó máa prove ẹ̀ o. Ẹ máa listen. I have those videos. Màá kàn play lè fún yín. Àwọn videos yẹn wà lọ́wọ́ mi. Àwọn phones kan wà kò lè sọnù lọ́wọ́ mi. Mi ò kò lè sọnù.
Ganusi, Ganusi, Ọlọ́run òjọ́ ẹ̀ àṣebàjẹ́, Ọlọ́run òjọ́ ẹ̀ o. Gbogbo èké tí o ṣe, ìwà àbàjẹ́ tó ń wù yìí o, Ọlọ́run òjọ́ ẹ̀. Ìwọ ló máa fẹ́ pọ̀ ti gbà wẹ̀, ló máa ló rọ́ lọ́hùn, ló máa ló lálàá tó rọ́ lọ́hùn.
Ó yẹ gbogbo èèyàn ti mọ irú èèyàn tó jẹ́. Ṣóyí ẹ, torí èmi ò mọ̀gbà tèmi àti ẹni discussion àìdẹ̀lẹ̀jà nílẹ̀ bàbá mi ò dé báyìí. You understand? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ibi tí ẹ ti ń wò mí. Adébímpé Aláṣọ Àdúrà ní orúkọ tèmi. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́. Kó ṣe dandan kó bàyàn jẹ́ kó o tó tajà ẹ. Sórí gbogbo ìwà tó ń wù yìí, òun náà ló wù títí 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 tí tí owó iyebíye ẹni pé kì í ṣowó ẹ̀ náà. Ìwọ ọmọ tèèyàn wí àrítẹnimọ̀ wí àfàgbà gìrìgìdì bó tiẹ̀ mọ́lẹ̀. Ìwọ ló máa rẹ, ìwọ gan ló gbé cocaine. Ó sọ ọkọ tó wà nínú container tó gbà lọ́wọ́ ẹ̀, kó sọ fún wa. Cocaine ló kún bẹ́ẹ̀. Ìwọ àtàwọn Peters, cocaine kan ló gbé ni, cocaine ló gbé náà. Ìwọ gangan ló cocaine. Àrítẹnimọ̀ wí àpapọ̀ ní gbogbo nǹkan tó bá ti mọ sórí èèyàn, ìwọ gangan ni. Ábú ẹ̀ láṣìírí ni. Ọjọ́ òlèmi àti ẹni conversation, ọjọ́ òlèmi àti ẹni conversation tí mo sọ pé mi ò bára lẹ̀, mo fi pọ́n lé ni. Ibo lèmi àti ẹ ti jọ sọ? Ìjọ òlèmi àti ẹ ti la ní conversation yẹn? Ìyàwó òkè lọ́hùn gan lòun ò bára lẹ̀. Ó ní Lẹ́kí bá jìnnà. Lẹ́kí wo ló jìnnà? Ibẹ̀ ìkọ́ni gbogbo èèyàn lọ ra lé sí, tọ́ ra lẹ̀ sí ni. Lẹ́kí wo ló jìnnà? Mo gbàdúrà kí ló tèmi sọ́kọ́ bẹ̀rẹ̀ ilé tèmi níbẹ̀ with full force ni. Ẹ káàbọ̀, ẹ pẹ̀lú sọ́kọ̀ fún mi torí mi ò ní much time, èmi ò ní time díẹ̀. Ìwọ ni wàá fẹ́ polówó ọjà tó bá bá tèèyàn jẹ́. Ó ní wọ́n ṣe é ṣe nìyẹn. Ìwọ gan ló useless jù. Tó bá wo respect tó ń fún ọkọ ẹni, o ò ní regard fún ọkọ ẹ, o ò ní regard, o ò ní respect fún. Ìwọ ni wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí ní bú ọmọdé yẹn. Ọmọdé yóò dọ́dún ẹ, kí lè ṣọmọ sí ẹ? Ọdún mélòó ló fi jùlọ? Ògbọ́dún 4 tọ́ lọ́wọ́ ẹ̀, torí pé ó pè é ní mummy, wọ́n fẹ́ máa exercise mummy lè lọ́rùn kó tó lè sọ sáwọn ọmọ ẹ, òun sọ sí. Ó rò pé kò ní dá tiẹ̀ padà. Ó máa dá ẹ lóhùn padà big time, ó máa dá ẹ lóhùn padà big time. Mo dẹ̀ ti sọ fún ẹ, má da orúkọ mi, má pè mí dà níbi ọ̀rọ̀ ẹ. Èmi àti ẹ ò lè jọ ní nǹkan kan pọ̀ mọ́ láyé. I can't deal with you because you are a very, very unstable element. I cannot deal with you. Irọ́ ẹ ti pọ̀ jù. Ọ̀rọ̀ party òun ni wọ́n ń sọ. Nígbà tí wọ́n náà ṣe party tiẹ̀ ń kọ́, bá a ṣe béèyàn bá ṣe mọ òun ni kò ní lọ jẹ gbèsè nítorí tiẹ̀ kó wá ṣe pa.
Ẹ wo, ẹ ti gbọ́ díẹ̀. Fídíò yẹn ṣì gùn síwájú because mi ò ní time. Proof wà ń bẹ dáadáa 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 dáadáa. Fídíò yẹn was 1 hour 4 minutes and 43 seconds. Mo ní àwọn fídíò yẹn dáadáa lọ́wọ́ mi. I think I have series of videos tó ṣe tó wà lọ́wọ́ mi. Gbogbo àwọn tó ṣe tẹ́rù, gbogbo ẹni tẹ́rù pẹ́ ṣe kí nìyẹn, gbogbo fídíò yìí ló wà lọ́wọ́ mi. Èmi ò ń jà, mi ò ń báyàn jà. Tí n bá máa bẹ́ẹ̀ jà, máa bẹ́ẹ̀ jà, máa bẹ́ẹ̀ jà délẹ̀ ni. You understand? Máa bẹ́ẹ̀ jà délẹ̀, torí pé kí ni? Mi ò mọ nǹkan tó pè mí àti obìnrin pọ̀, mi ì mọ nǹkan tó pa wá pọ̀. Ọ̀rọ̀ tá a jọ sọ, mi ì tiẹ̀ rí nǹkan kan tí mo lè sọ pé nǹkan kan báyìí la jọ fà. Ẹ get? Mo mọ̀ọ́mọ̀ mú àwọn ibi tí mo mọ̀ pé ó lè fẹ́, mo mọ̀ọ́mọ̀ mú kúrò. Mo mọ̀ọ́mọ̀ àbá náà sọ, mo mọ̀ọ́mọ̀ sun sóye, mo mọ̀ọ́mọ̀ àwọn proof mi wà ńbẹ̀. Fẹ́yìn kan sọ fún mi pé ẹ gbọ́, báwo lọ̀rọ̀ cocaine ṣe wá, báwo lọ̀rọ̀ kinní kan ṣe wá, kinní kan kinní kan, ó wà lórí fídíò yìí, ó tún wà lórí mi. Ṣóye yín? Èyí tó ṣe fún mi, èyí tó ṣe fọ́kọ mi, èyí tó ṣe fún mi jọ ọdún tí mo lọ́mọ kan ṣe makeup mi, àwọn ọmọ ní makeup tó máa ṣe, mummy, ẹ jẹ́ ká wá ṣe test ká wá, tí mo kàn gbé ẹ kíní lẹ̀. Èyí tó ṣe, gbogbo fídíò tó ṣe fún mi pẹ̀lú àlọ́ mi, mo tọ́jú ẹ̀ ni. Ìyẹn mo wá fẹ́ kẹ́yìn bá kẹ́ẹ̀kan béèrè pé ṣé èèyàn máa ń ṣe irú fídíò yẹn fún èèyàn kan tó bọ́ síta, tó mú ìyàwó ẹnìkan, ọmọ ẹnìkan, ẹ̀gbọ́n ẹnìkan, àbúrò ẹnìkan, ó mú cousin ẹnìkan, grandma ẹnìkan, ìyá àwọn ọmọ kan, kò tiẹ̀ kó epo dá pé o tún sọ orúkọ mi, Ọ̀bánlé Elizabeth, ó tún dárúkọ mi. Ẹ wá ní sí òkè kan wá dákẹ́ kí n dẹ̀ máa wò kí ni àwọn ti tẹ́ mo fi sọ́lọ́run lọ́wọ́. Tó bá ti kan family tẹ̀, tó bá ti kan wọ́, fi ẹni yẹn lẹ̀ fọlọ́run. Ṣó ti yẹ? Tó bá wá di ọjọ́ iwájú, tó ń sọ pé wọ́n ní granny ẹ̀ àbí ìyá ẹ̀ tó ń lọ gbé, tó ń sọ pé ẹnìyẹn gbé cocaine, kẹ́niyẹn má kó má defend rẹ̀, kó má ní kẹ́niyẹn proof ẹ̀ fún ẹ. Abẹ́ ìmọ̀ nǹkan tó ń pè ní ẹ dúná, ṣé ìmọ̀ nǹkan tó ń pè ní cocaine ni?
Ṣẹ́yìn ẹ no, ṣẹ́yìn èèyàn mọ nǹkan tó ń pè ní cocaine? Ó dàbí pé ṣé ẹ mọ nǹkan tó ń pè ní cocaine? Ṣé cocaine jẹ́ orúkọ nǹkan gidi tó ń pè mọ́yàn? Ẹ́ mo kàn béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn, ṣé cocaine ó jẹ́ nǹkan gidi tó ń pè mọ́yàn? Ẹ́ kọ́ ní ẹni gbé cocaine o, ṣó jẹ́ nǹkan gidi tó lè pè mọ́yàn? Wọ́n sọ fẹ́ pé o gbé cocaine, tó bá tiẹ̀ ṣe ń sọ pé ẹni yẹn lọ lu jìbìtì, bóyá wọ́n gbé, bóyá ẹtì àbí fraud, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, a sì lè máa wò pé bóyá fraud, cocaine, oògùn olóró. Ẹ̀yin kan dẹ̀ sọ, ẹ̀dẹ̀ wá ẹ̀dẹ̀, ẹ̀yin kan dẹ̀ tún ń sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ń sọ, ẹlòmíì tẹ́ ń sọ pé ẹ̀ṣẹ̀ bọ́kàn fi bu ni ṣe bọ́kàn. Anyway, mi ò bá yín lọ́rọ̀ pọ̀ rárá, torí ẹ̀ mo ṣe ní kẹ́yìn fúnra yín, kẹ́ listen fúnra yín. Tẹ́ bá ti listen, èmi ò ní time. Àwọn proof mi, mi ò gbọ́dọ̀ máa gbé gbogbo proof mi síta. Mo kàn ra kàn já fún, mo fẹ́ kẹ́yìn kankan kàn gbọ́. Ara àwọn míì tó jẹ́ pé wọ́n lè lọ wá fídíò, tán mọ fídíò wa, tán máa rí gbogbo ẹ̀, wọ́n máa rí. You understand? Ẹ máa rí àwọn fídíò sì yẹn pọ̀ nbẹ̀ tó ṣe fún mi. Ẹni mi ò bú, mi ò sọ̀rọ̀ sí. Ó ní mo sọ pé ìyá wọn lọ́hùn, ṣé mo dárúkọ ẹ? Ṣé mo bẹ́ ẹ wí? Mi ì sọ̀rọ̀ sí ẹ, mi ò bú ẹ, ọ̀rọ̀ pa wá pọ̀. The next thing, ní gbogbo nǹkan tó sọ tí cocaine yẹn gangan, ó máa prove ẹ̀. Cocaine tèmi àtàwọn Peter ṣàjọ gbéńgbà yẹn, torí oní container mi yẹn, ṣé o bá jẹ́ rán létí oní container mi, ọjà mi tí mo ti ẹ̀ sọ yẹn gan, oníṣẹ́ ń ṣe kí ni, cocaine ló ń gbé náà. Mo rán ẹ létí ni o. Ìyá mi wá prove cocaine yẹn. Mo fi Ọlọ́run búra, mo fi Jésù tí mò ń sìn, mo fi búra, mo fi gbogbo nǹkan tó mi lára mi, mo fi búra. Ọlọ́run kò tí a ṣe ègé mi nìkan. My family, you have to prove it to all my families, home and abroad. Bí èèyàn kan máa borúkọ mi kẹ́ bíbá, ó máa lọ, ó máa rò pé kan borúkọ mi díẹ̀ kan máa lérò pé títán. Mo fi Ọlọ́run búra, mi ní fi ẹ́ lẹ̀. Mi ì tí ì rò ní tọ̀hún sẹ̀, máa kúrú, máa bá yín dọ́gba. Ohun tẹ́mi bá ṣe oníkẹ́ ló gbé síta o, kẹ́ lọ mú proof yín. You understand? Kẹ́ lọ mú proof yín. Ilé máa bẹ ṣé máa kú, máa bẹ dọ́gba. Lẹ́yìn kó ra dó síbi tó wà yẹn, kó máa ṣayé ẹ̀ ń bẹ̀, kó dó síbi tó wà yẹn, kó máa lọ ṣe gbogbo ẹ. Mo fẹ́ ṣe lórí, mo fẹ́ ṣe pé Nàìjíríà ló máa ṣe yànga lórí mi lórí bẹ́ẹ̀ yẹn, máa fojú ẹ rí, máa bò ẹni pa àwọn ọmọ mi ló lè tó ṣe oríṣiríṣi tó ṣe kí ìyẹn gan mo bá bò ó. Mi ò ní nǹkan kan bá yín sọ. Ìlú táwọn ọmọ mi wà yẹn, kó ṣe kẹ́ni yẹn ṣàṣe báyìí báyìí, kó má wọ̀ bẹ̀ yẹn. Mo fi títóbi Ọlọ́run mo fi búra ni mo sọ. Mo fi Ọlọ́run mi mo fi búra. Torí sórí ohun tó bá ti pè mí lórí bíbá yìí, wá prove ẹ o. Ó máa prove ẹ fún mi. Orúkọ tó bá ti lè fi pè mí, àbó ti fi pè rán mi rí, wàláì, bí ẹ bá gbogbo family ṣe tán bá ṣe tán pé tó bá ti ń wo èmi àtọkọ mi, bá ti ń wo family mi, ó lè mú jẹ. Tó rò gbọ́dọ̀ prove ẹ. Gbogbo ohun tó pè mí yẹn, ó máa pé ò ní prove ẹ. Ń tẹ́ fi lè má prove ẹ rí, tó lè rí má fi prove ní pé tó bá ti rí mi pa, tó bá wá tó tún wá rí mi pa yẹn, tó wá tún wá rí ọkọ mi, ṣé bọ̀dá àdìsá yẹn, mo fi Ọlọ́run búra bá yín pò. Bóyá tẹ bá ra méjèèjì pa lẹ́ẹ̀kan náà, tó bá dẹ̀ ti wá ṣe tán, tó bá máa ṣe fún gbogbo èèyàn, á tó bíi mẹ́ta, àbí kó kúkú pa gbogbo ọmọ yẹn ní kẹ́ kúrú pẹ́ pa wá lẹ́ẹ̀kan. Ó ń lẹ́ ní òní jìyẹ o. Mo fi Ọlọ́run búra, mo fi Ọlọ́run búra, mo tún fi Ọlọ́run búra. Òru mú wa bíbá, mo tún fi Ọlọ́run búra. Ẹ má wá sórí social media máa borúkọ èèyàn jẹ́ mọ́. Ẹ lè búyàn, ẹ lè foríṣiríṣi nǹkan sọ̀rọ̀ síyàn. Èèyàn lè build family ẹ̀, kẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ ohun tí ò rí, kẹ́ máa sọ sórí ayé ẹni yẹn, kẹ́ bá rò pé bóyá kìíní, you will bring out your proof ibi tèmi ti bà orúkọ ẹ jẹ́ àbí nǹkan tí mo ṣe fún ẹ tó bẹ́ẹ̀. Ní ìtọ́ àbálọ̀ yìí, orí social media yìí, ẹ kálukú yẹn, ẹ ní jàjà oníjà, ẹ ní dá sọ̀rọ̀ lọ́rọ̀, ẹ ní sọ nǹkan tó ju yóò tó. Èmi dákẹ́ ń wò yìí, èyí tí n bá rí pé kò ní Nàìjíríà yẹn ò ṣe é rìn láti lè bá mi fa case yẹn, wàláì máa fà ní international, máa fà, ìdẹ̀ ń fà. Èmi ò ní fi yín lẹ̀ o. Gbogbo ohun tó rí lórí family mi, you must prove it. Ní tiẹ̀ mọ nǹkan tó dé tí mo fi sọ̀rọ̀ gan lánàá, n bá ti ra dákẹ́, n bá ti dákẹ́. Ẹ̀yin ó dàrọ̀. Mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ torí mi ò fi bẹ́ẹ̀ ní time. Tí ilé wa máa tún mọ́ ń sìn, mo ti níbi tí màá lọ, mo ti ní nǹkan tí màá ṣe. Àyè tí mo fẹ́ máa fi rojọ́ dà kò sáàyè.
Ọjà mi ni mo fẹ́ máa polówó ọjà mi, kí n máa sọ̀rọ̀ ọjà mi. Tí n bá rí ọ̀rọ̀ tí màá lè fi ṣíra wa létí díẹ̀ ká sọ. Mi ì fi bẹ́ẹ̀ ráyè. Ojú òní tèmi àti ó dàárọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà fún mi, àdúrà yẹn á gbà o. Ẹ̀yin èèyàn, ẹ ṣọ́ ayé yín ṣe. Kò di dandan kẹ́ báyọ̀ ṣe lórí social media yìí. Bí ọwọ́ ò bá ṣe é ṣe, kí wọ́n ti ń pè yàn ká sórí ni o. Kí stay on your lane, do your thing. Rọra ṣiṣẹ́ ibi tágbára ẹ bá ká, ṣeré ẹ ibi tẹ́lẹ̀ ẹ bá ká. Ọ̀rẹ́, ọ̀rẹ́, ọ̀rẹ́ lè ní ọ̀tá lọ́la, ọ̀rẹ́ lè ní. Èmi ti rí ọgbọ́n gidi ńlá kọ́ lórí social media yìí. Ẹni tí ò bá wá kọ́gbọ́n kù sí lọ́wọ́. Kí ni mo sọ? Ẹni tí ò kọ́gbọ́n ó kù sí lọ́wọ́. Ibi tí mo gbé kọ́ ọgbọ́n dé, ọgbọ́n yẹn mo kọ́ dé di business mi. Mi ò ní time, má bá mi rojọ́, má fi voice bá mi sọ̀rọ̀, mi ì ní time. Ọjà ni kò bá mi rà, ká sọ̀rọ̀ business kò dé lọ. Torí mo ti kọ́ ẹ̀kọ́ tó ń bì báyìí. Ní kò jẹ́ kí ara mi yá. Kò jẹ́ kí ara mi yá. Torí ẹ̀ mo ṣe sọ wípé I'm just on my own. Ó yẹ pé kò tó bá jókòó, tó bá wo bí ayé ṣe, tó bá mọ báwọn èèyàn ṣe underground, tó bá mọ báwọn èèyàn ṣe ń ṣe àfihàn, tó bá mọ bí wà ní social media yìí, tó bá mọ bí àwọn èèyàn ẹlòmíì àdẹ́ sọ pé ẹ lọ, ẹ lọ, ẹ lọ máa lọ bá ẹ lọ, wọ́n bí pé kọ́ máa tìyàn síyàn. Ṣé mélòó ni mo fẹ́ kà? Ojú mi ti rí báyìí, èmi mo ṣe kò ojú mi ti rí, ó dẹ̀ ti jẹ́ kí n rí ẹ̀kọ́ oríṣiríṣi kan bí báyìí. Ẹ̀yin ó dàrú because I still have another thing to do. Bá di 6 o'clock, mo gbọ́dọ̀ dìde kí n ṣe prayer. 6 o'clock I must pray. Bá ti jẹ́ mo gbọ́dọ̀ bọ́ ta. Ṣé mi ṣe ń bí báyìí? Mi ráyè. Mi ní time fún ẹni kí n ní tí mo kò ní tí mo máa ń Tuesday, Friday, ẹrù báyìí. Mo ti sáré sọ́fíìsì àwọn ọ́fíìsì mi. Mo ti sáré jẹ, mo ti sáré, mo ti. I must do it. Ẹ máa tó ṣe ẹ máa rí wọn láì náà, ẹ máa wọ̀, ẹ máa rí bọ́n ṣe ń ṣe iṣẹ́ yẹn ò yí sí fáwọn tó bá ní iṣẹ́. So mi fẹ́ ní time, mi fi bẹ́ẹ̀ time gbogbo time sẹ́ ẹ mo ti ẹ ẹ máa wọ̀ ọ́ pé àwọn kámẹ́rà yẹn ojú mi ò bá mo ti ẹ lórí ẹ bá ṣe bálabàlà ní òkan yẹn. Tó bá rí mi sójú ìgbà máa mọ èèyàn tí mo jẹ́. Tí bá yẹ láì powder, definitely I know what I'm doing. Ó lè pàdé mi lọ́nà, kó máa wò pé ṣé woman yìí rè ṣá. Ó lè pàdé mi lọ́nà, mi ò ń kàtìkè. Lady kan tó rí mi ní along the kìíní, àwọn bíi mẹ́ta náà lájọ about four of them. Lady kan yẹn kàn rìn lọ tó rí ó sọ mọ́ ìgbà, "Madam, mama, ń bọ́ sí bọ́dí ara yẹn clean ara yín dà, níbo ni kíní yẹn wà?" Gbogbo nǹkan tẹ́ máa yọ kámẹ́rà ló ń ṣe bẹ́ẹ̀. Ibi tí bá lè tẹ̀lé sí mo ti mọ̀ ṣe lẹ́yìn tí bá mọ̀ sẹ́ẹ̀tì ní kámẹ́rà mi, bọ́dì mi máa fine, máa fine. Ẹ bá ti bọ́ sàtúndé ìṣẹ́ tó bọ́ sí akànṣe ara balabala. Mi ò dẹ̀ ń worry torí mi ò wọkọ̀ ń bí. Kò sẹ́ni tí mò ń package fún láǹtà mò ń package ṣé bọ́kọ mi ni mò ń ṣakọ́ sí. Ó ti wà ókè. Ọkọ mi mo ní ìdásí package tó bá dẹ̀ ń wò mí, tó ń gbádùn mi gbogbo gbà. Mi ò léèyàn kan láti wá ṣàkóso bíbá ta ni mo fi ń ṣe kíní. At this my age, by July ma 56, July ma 56. Ṣé kí la wá ń bá ká? Ta ni mo impress bínú yín? Èmi ò ní ẹnìkan tí mo impress. That is my life and I'm living my life. Mi ò ní ìdá àti wá máa ṣe táwọn fẹ́ máa ṣe fẹ́ fún mi. Èmi ò ń gbègbè packaging. I live my life, normal life. Ọ̀la sì tẹ́ bá ní orílẹ̀ èdè àṣẹ máa rí lọ́rùn mi. Mi ò worry. Bá di jọ́ bí bá ti wọ bí ẹ̀mejì, máa ṣe wá tún fọ̀, màá wá fọ̀, machine ló máa fọ̀. That's all. Kí ni mo bá ká tèmi? Àwọn ọmọ mi ti ń bímọ, àwọn ọmọ mi ti ń bímọ. I'm a grandma now. Àìmọ̀ ìgbà máa ṣẹ́ẹ̀tì mi báyìí tẹ́lẹ̀ wá wà títí tó ń ta búrẹ́dì. Ẹlòmíì kò jẹ́ ní tó máa jẹ́. Kí ni mo tún fẹ́ kọ́ lọ́n ṣe fún mi at this my age? At this my age. Tó máa di kí náà tí ń pè é sí, wàá rí mi tí n bá ráyè. Tó bá rí mi lẹ́nu pé mo bọ́ sórí site, mo ní mò ń ta aláìní báyọ̀ talẹ̀ tí òun ṣe ẹgbẹ̀gbẹ̀ acres of land tí document ẹ̀ pé péńpé. Kí ni mo fẹ́ kọ́ lọ́n ṣe fún mi? Ṣé lè mú un wá kiri ní níbo mo dé sí tí mi ò rí légbé? Ọlọ́run ti ṣe yanu níwọ̀nba lórí tèmi tí mo dúpẹ́ ibi tọ́lọ́run ṣe. Mi ò bọ́ lọ́run rojọ́ àyà. Mo ti wà contented. In fact, láyé mi mo ti dúpẹ́ ojoojúmọ́, mo dúpẹ́ fọlọ́run. Ọkọ mi wà ní Canada nsìn, ó wà nílé, wọ́n ń ṣe renovations, wọ́n ń ṣe àwọn ilé wa, wọ́n ń ṣe gbẹ. Mo kàn ojókòó, mo tún wò, mo ní ah, Ilé yìí ó ń ṣe ẹnu tó bá ní ilé Nàìjíríà tó tóbi jù níbi ilé family mi ní. Kí ni mo fẹ́ kọ́ lọ́nà ṣe fún mi nínú ìṣẹ̀jọ́ yìí? Ọlọ́run, Ọlọ́run ni mi ò gbogbo nǹkan orí ọ̀fẹ́ èèyàn fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí ni mo fẹ́ kọ́ lọ́nà ṣe fún mi? Nàìjíríà, kí ni mo fẹ́ kọ́ ṣe fún mi? Ọlọ́run ti ṣe. Ẹ̀yin tó kù ní kẹ́ ẹ múra. Mo dúpẹ́, èmi dúpẹ́ fọlọ́run níbi tọ́lọ́run gbé sórí Ọlọ́run tèmi dé. Mo dúpẹ́ gangan ní gbogbo ọ̀nà. Ah, yàtọ̀ sẹ́ni tó ń gbé lóyìnbó, wàhálà ẹni ẹ mi fẹ́ sọ̀rọ̀, ẹni gbábúlé fọ̀ gan-an, ilé ẹ̀ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ yẹn tó ń gbé. Aago kí la fẹ́ ṣe fún irú àwọn bàbá lórí social media? Kí lẹ fẹ́ sọ fún wa? Ọlọ́run ti ṣe already. Ẹ̀yin èèyàn dára ní ìmọ̀ ohun tó ń ṣe Facebook ṣe máa tẹ finish báyìí.
Mi gbogbo ẹ̀yin tẹ́ ní believe in me, ojú òní tì yín. Ẹ̀yin tẹ́ fẹ́ tún skin yín ṣe, ẹ má wo ti kámẹ́rà mi bó ṣe ń ṣe rakọrakọ o. Bí kámẹ́rà ò sì ṣe rakọrakọ, ó yẹ kẹ́ ti mọ Lady K. Ẹ bó bá fine lẹ́ni, yóò ugly lọ́la. Ẹ̀bùn ní ara ògo kan tó lọ́wọ́ tún dá mọ́ mi nìyẹn. Kó má di pé ìwọ tó fẹ́ ta cream, báwo wá ní wọ́n ṣe ń wò báyìí? Ẹ̀bùn ní o. Kí lè ní tó ṣú sí àwọ̀ yẹn tún lè change padà, kẹ́ ẹ̀ṣẹ̀ tún wá rí real colour yẹn gangan gangan kó jáde síta. Mo lè tún fẹ́ tan kámẹ́rà sí in next few hours kí gbogbo ẹ̀ tún jáde síta padà. Ẹ̀bùn ní o. Ẹ àwa ń pààrọ̀ àwọn tiwa, bó bá ṣe wo Olódùmarè ló ṣe é ṣe fún wa. Ṣe má fi skin mi, ẹ má fi judge. Ẹ má wò pé because of that ẹ lè get nǹkan tó máa jẹ́ kẹwàá pa. Ẹ gbàgbé. Mo fẹ́ kẹ́ mọ̀ pé tó bá yẹ pé cream ló ń jẹ́ kí ugly ni, mi ní ugly láàárọ̀ kí n mọ́ lálẹ́. Ṣé bẹ́ẹ̀ náà dẹ̀ ni mo sáré ṣiṣẹ́ ni? So ẹ̀bùn ni àti kámẹ́rà gbà mí. So ẹ wá ra àwọn cream tó máa tún skin yín ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ máa treat dark knuckle, mo ní cream tẹ́ lè lò tó máa ṣiṣẹ́ fún gbogbo ara yín pátápátá, tí ẹ ní ní issue pẹ̀lú knuckle yín. Ó wà available, stand by, ẹ̀yin tẹ́ bá fẹ́. Bákan náà, ẹ̀yin tí ẹ bá fẹ́ white, ẹ gbọ́, ẹ fẹ́ funfun, ẹ fẹ́ white, ẹ wá nídìí cream tẹ́ máa lò tó máa jẹ́ kẹ́ white, ẹ pè mí, ó wà available. Abẹ́yìí kò fẹ́ light, ẹ wá nídìí set of cream tẹ́ máa lò tó máa jẹ́ kẹ́ light. Abẹ́yìí tẹ̀ tí wá jẹ́yàn pupa, pupa yíyan wá dàbí mọ́, ẹ wá fẹ́ boost ẹ̀ padà, nǹkan tẹ́ máa lò wà available. Ọlá pé wọ́n ti jẹ́ ká máa gbé supplement wọlé ni, mi bá gbé supplement wọlé fún yín náà, so that tẹ́ bá ń lò, a máa help yín wá láti inú. Ó dáa kéèyàn máa lo supplement. Ẹ̀yin tẹ́ bá lè lọ máa get àwọn supplement, ẹ máa lò wọ́n. Supplement dáa gan, ó dáa gan, ó máa tún help cream láti ṣiṣẹ́ fast. Ẹlòmíì, skin ẹ ti gíràn, skin ẹlòmíì ti gíràn. Ẹ máa lo nǹkan sí, lo nǹkan sí, lo nǹkan sí, kó tó jẹ́jà máa change díẹ̀díẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní irú skin bẹ́ẹ̀ yẹn, ẹ lọ máa order fáwọn supplement. Supplement dẹ̀ tún wà lóríṣiríṣi. Ẹ wo tẹ́ máa ra ọ. Ẹ pé mi fún yín lórúkọ supplement kankan, kó má dàbí pé à Lady K bá wọn polówó ẹ̀ ni. No, ó ti gbowó iṣẹ́ tiẹ̀. No, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. So ẹ̀yin tẹ́ bá wá need àwọn cream yẹn, ẹ̀yin daddy tẹ́ bá need àwọn oil tó máa jẹ́ kí skin yín dàbí tọmọ òkókó, tí àwọn ọmọ mi ò ní jẹ yín máa yé, wọn ò ní sẹ́yìn di old cargo sínú ilé, káwọn máa look fresh, àwọn oil tẹ́ lè lò wà. Bákan náà, body soap tẹ́ lè lò, ó wà. Ẹ̀yin tẹ́ bá need body scrub, ó wà. Ẹ̀yin tẹ́ bá need malato soap, ó wà. Ẹ̀yin tẹ́ bá need half caste cream, ó wà. Ẹ̀yin tẹ́ bá need àwọn best cream in town lọ́wọ́ yìí, ó wà ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá need what is it called, ó gẹ̀dẹ̀ pa mi lórí, gbogbo ẹ̀ṣá ló wà bíbà. Ìyẹn dúró bẹ́ẹ̀. Bákan náà, èyí tẹ́ bá need àwọn lọ́fíńdà lọ́lọ́kan òjọ̀kan, ẹ wo, mo ti mú àwọn sample lọ́fíńdà oríṣi márùn-ún péré wá sọ́dọ̀ wa ń bíbà. Òun ni. Meanwhile, a dẹ̀ ní more than 20 perfume, 20, more than 20 products ni mo ní. Holy Michael wà, Divine Grace wà, 77 wà, Miss Paris wà, Ọ̀nà ńlá wà, Back to Sender wà. Back to Sender yẹn, mo ní oríṣi méjì. Mo ní ọ̀nà ńlá, mo ní tàjàṣẹ́, mo ní tí ò ṣe tàjàṣẹ́. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Mo ti ń ka close to 10.
Bákan náà dẹ̀ ni mo ní Bíntù. Ẹ̀yin tẹ́ bá nídìí lọ́fíńdà Bíntù, ó wà. Ẹ̀yin tẹ́ bá nídìí lọ́fíńdà Holy Mary, ó wà. Ẹ̀yin tẹ́ bá nídìí lọ́fíńdà Chairman, ó wà. Ẹ̀yin tẹ́ bá nídìí lọ́fíńdà Papa Ọ̀ṣọ́fà, ó wà. Ẹ̀yin tẹ́ bá nídìí lọ́fíńdà Stop Evil, ó wà. Ẹ̀yin tẹ́ bá nídìí Miracle, ó wà. Mo ní more than 20 type of lọ́fíńdà tí gbogbo ẹ̀ dẹ̀ ní iṣẹ́ gidi tí wọ́n ń ṣe. Mo láwọn pure one, pure one tí kò ní iṣẹ́ nínú. Mo dẹ̀ láwọn ètò tún ní iṣẹ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn tí iṣẹ́ wà bẹ́ẹ̀, mo ní. Ó láwọn pẹ́ẹ̀fù àánú kan tí mò ń ṣiṣẹ́ sí lọ́wọ́. Iṣẹ́ tèmi ò gba kánjúkánjú. Tó bá ti parí iṣẹ́ yẹn, ó ní iye days tí màá fi ṣe, màá wá display wọn. Ṣẹ́yìn àwọn pẹ́ẹ̀fù yẹn, mo ń bọ̀, wọn ò jù báyìí lọ o. Àwọn pẹ́ẹ̀fù tí mò ń sọ pẹ̀, ẹ jẹ́ fún wọn wọ̀nyí. Irú àwọn pẹ́ẹ̀fù báyìí, ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, mò ń ṣiṣẹ́ sí lọ́wọ́ lọ fún ìbùkún. Ṣé ọjà kò jábọ́? Ìbùkún, ojú rere àtàánú, wọn ò jù báyìí lọ. You something like this, àti àwọn kékèké ilé, àwọn kékèké irú àwọn ilé destiny, mo ń ṣiṣẹ́ sí lọ́wọ́. Tí bá ti parí iṣẹ́, small small money ni màá tà. Mo dẹ̀ nígbàgbọ́ pé máa rí ìyanu Ọlọ́run. Mo fẹ́ fi ṣe kí ni? Mo fẹ́ fi ṣe promo fún gbogbo ẹ̀yin tẹ́ ra spiritual items lọ́wọ́ mi. Ẹ̀yin tẹ́ ra spiritual items lọ́wọ́ mi, ẹ̀yin ni mo fẹ́ kẹ́ wá jẹ àǹfààní iṣẹ́ yẹn. Èmi ò kí ń sọ àṣírí iṣẹ́ mi lórí social media ju wípé mo kàn máa ń jẹ́ kẹ́ mọ̀ wípé àdúrà àti àìsùn ìṣòro, ẹ dẹ̀ trust me, bí mo yẹ sọ fún yín yẹn, bẹ́ẹ̀ náà lẹ ṣe máa ṣe kí ni, lẹ ṣe máa bá, bẹ́ẹ̀ lẹ ṣe máa bá. Ó dẹ̀ ṣe kí ni, ó confirm ajẹ́bídán. So gbẹ̀yìn tẹ́ máa ra spiritual items lọ́wọ́ mi, pẹ́ẹ́fù yẹn ò pọ̀ o. Mi ò ṣe ju just two dozen lọ o, tíṣẹ́ lọ lórí ẹ̀ lọ́wọ́ o. So ẹ̀yin tẹ́ bá máa ra spiritual items lọ́wọ́ mi, ẹ tètè wá order fún. Ẹ lè make payment sílẹ̀, ẹ dẹ̀ lè má make sílẹ̀. Tó bá ti ready, tí bá ti parí iṣẹ́ yẹn, ẹ ó dìgbà tó Olúwa bá sọ wípé kí bẹ̀rẹ̀ sí ní ta iṣẹ́ yẹn ni màá tó bẹ̀rẹ̀ sí ní ta. So ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ẹ wá jàǹfààní ẹ̀. Ẹ̀yin tẹ́ bá wá nídìí àwọn iṣẹ́ àánú, iṣẹ́ ìṣẹ́gun, àṣínà, ìbùkún, ayé wa ò gbọ́dọ̀ wà bákan náà mọ́. We have to make it. Ojú ègò tó fi wò wáyé, ó gbọ́dọ̀ di ojú ayọ̀. Tábìlì ìbànújẹ́ tí àwọn ìka ènìyàn tí wọ́n tẹ́ sílẹ̀ níwájú wa yẹn, ọ̀run gbọ́dọ̀ yí padà kó sọ di tábìlì ayẹyẹ. That is God. Ó ń gbọ́ àdúrà, ó dẹ̀ jẹ́ síbẹ̀. So èyí tẹ́ bá nídìí àwọn nǹkan àdúrà, àmọ́ tí lóṣẹ́ lóṣẹ́, ó ti sú mi, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ọlọ́run ò tẹ̀ jẹ́ kí n nírú àwọn customer bẹ́ẹ̀, ṣùgbọ́n mò ń sọ fún ẹ̀yin tí ẹ bá ń wò mí, tẹ́ bá wà ní irú position yẹn, pé ẹ má ṣe bẹ́ẹ̀. Ogun tẹ́yìn ń jà, tẹ́ rò wípé tẹ́ bá ti wẹ ọṣẹ láàrin 7 days, 9 days, 21 days or 14 days, ó yẹ kó ogun yẹn ṣẹ́. Ṣé bẹ́ẹ̀ lógun yẹn ṣe wọnú ayé yín? Abẹ́mọ̀ wípé ẹni tó plant ogun sínú ayé yín, ó wẹ̀ tiẹ̀. Ó ibẹ̀ ni ẹ jókòó sí, ó wẹ̀ tiẹ̀. Tó bá wá rí pé òun wẹ̀ tiẹ̀, kò germinate, kò ṣe iṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ tó, òun náà wò pé kí ló ṣẹlẹ̀. Tó bá wá rí wípé yes, ẹ̀yin náà ti jáde sọ́rọ̀ ara yín, orí àtẹlẹ àtútù, aṣọ agbára ẹ̀yà àtútù wọ̀. Ẹ̀yin lẹ̀ wá ní jẹ́ kó sun yín, lẹ̀ wá ní jẹ́ kó rẹ̀yìn. Tí ẹ̀yin náà bá wá múra bí ọmọ ogun ìgbàlà, ẹ máa ṣẹ́gun ẹ̀, ẹ máa ṣẹ́gun ẹ̀. Ẹlòmíì kò nídàá ti lo lọ́fíńdà àánú, ẹlòmíì ò nídàá ti lo ọṣẹ àánú, ẹlòmíì ò nídàá ti tọ́ oyin lá, because mo máa ń ṣiṣẹ́ oyin fáwọn èèyàn náà. Ẹlòmíì ò nídàá kókò wo iṣẹ́ ìràpadà, iṣẹ́ ìṣẹ́gun, iṣẹ́ arọ́bí ìtúwọ́, òun ló kàn nídàá ti wẹ̀, ló bá tán, lọ́nà bá bẹ̀rẹ̀ sí ní ṣe fún. Àwa tún padà máa bẹ̀rẹ̀ pé a ṣọ́ọ̀ṣẹ̀ ìbùkún lọ́ṣẹ tóun wẹ̀ yẹn ni. No, ọṣẹ ìbùkún kọ́, ọṣẹ ìṣẹ́gun ni. Ogun yẹn ṣẹ́, làánú yẹn ṣe fọhùn. Tí ogun ò bá ṣẹ́ nínú ayé ẹ̀dá, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀, àánú ò lè fọhùn. Ẹ gbàgbé, èyàn kàn máa rí flash àánú yẹn ni. Ẹ mọ orú ẹ bí ìgbà tí mọ́tò bá ń flash náà, béèyàn ṣe máa máa rí nìyẹn. Lórúkọ Jésù, ogun ayé gbogbo wa ṣẹ́, àánú á fọhùn nínú ayé wa. So ẹni tí tẹ bá fẹ́, máa bọ̀ wá sọ́dọ̀ Lady K. Káwọn padà sórí African food. African food, mo rò bí a kì í gbé wa lọ sí inú African store wa ni o, kẹ́ lè mọ pọ́pọ̀ yẹ̀yẹ̀. Kì í ṣe wọ́n bá tẹ̀ ẹ́ rí nìkan. Mi ò kàn mọ why mo máa ń like àti jókòó sọ́wọ́ wájú bíbá. Kò dẹ̀ túbọ̀ sí nǹkan méjì tí n bá wà nínú lọ́ọ̀ yẹn, tí bá ti rojọ́ gbàgbé mi ní mọ̀gbà táwọn èèyàn máa wọlé sí bíbá. Ká ní entrance méjì ló wà ní, màá ní tí bá ti fẹ́ ṣe program nínú lọ́ọ̀, kí n ti bíbá, but entrance ẹyọ kan náà ni, ẹyọ kan níbi ìdẹ̀lẹ̀ tí kí ni mo wà nínú lọ́ọ̀, àfi tí n bá rí fèèyàn síbí ni mo lè wà lọ́ọ̀. So ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, gbogbo African food wa, ó wà. Irú woro, irú tó ta sánsán, tó dùn dáadáa is available.
Ẹ lọ fi ṣe rice onírú kẹ́ gbádùn ẹ̀, àbí kẹ́ lọ fi rò fọ́, àbí kẹ́ lọ fi ṣe ẹ̀gúsí, àbí kẹ́ fi ṣe ewédú, àbí kẹ́ fi ṣe ilá, kẹ́ wá mọ̀ pé Jésù lọ́ba. Oúnjẹ aláyọ̀, ìfọ̀kànbalẹ̀ ló bá dé. Now, èyí tẹ́ bá fẹ́ ra ginger, ginger wa ti fẹ́ tán. Actually, lágbára Ọlọ́run, bàbá wa ship ginger very soon, but mi lè sọ pé gbà báyìí. Tí n bá ṣe mistake, ginger wa tó kò ju méjì lọ. We have just two left. Kò ń dilẹ̀ ajẹ́bídán ni òun ni. Méjì péré ló ṣẹ́kù, méjì péré ló kù. Ẹ̀yin tẹ́ bá nìdẹ̀, ẹ kàn sí mi, ó wà available, ó wà available. Bákan náà, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ti ready àti rajà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má pè mí. Mo fi Elédùmarè, mo fi gbogbo dáadáa tẹ́ wà láyé yín, mo fi bẹ̀rù. Tẹ́ ẹ bá tí ní owó tẹ́ fẹ́ fi rajà lọ́wọ́, àbí tẹ́ bá tí rí lẹ́ni tó máa bá yín ṣe owó nítòsí yín, ẹ jọ̀ọ́, ẹ má pè mí. Mo go through a lot recent. Ọlọ́run ló ní pé kí n má jókòó ti nǹkan ẹyọ kan wípé à tí customer ìbá ti sanwó ni màá rówó fi bọ́ àwọn ọmọ dọ́sìnì tó wà lọ́wọ́ mi. Ìyá ìbá jẹ́ ọ̀tá mi pa. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ máa wá fi ẹnu de ọjà mi mọ́lẹ̀, ẹ̀yin nu Ọlọ́run nù, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Àlédìkẹ́, mo fẹ́ ra kíní, mo fẹ́ ra kíní. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni mo máa sọ fún yín pé ṣé kí n pack ẹ̀, kó má di pé customer máa wọlé, wọ́n máa rà, ẹ wá ní kí n bá yín pack ẹ̀, kí n má ta ọjà yín o. At the end of the day, ẹ̀ ní bá mi rà. Ẹ rò bẹ́ẹ̀ yọ̀ mí jẹ. Tẹ bá ti bá gbogbo èèyàn ṣe, Ọlọ́run gbọ́. Ẹ tẹ bá bá mi ṣe, tẹ bá mu jẹ, á jẹ́ pé mi ò sí Ọlọ́run, because punishment lẹ fún mi. Ọjà tó yẹ kí n ti tà lọ, ẹ̀yin èèyàn, tó yẹ kí n ti tà lọ, ẹ wá fẹnu tie ẹ̀ down. At the end of the day, ẹ wá sọ pé ẹ fẹ́ mọ́. No, ẹ ti kọ́ mi o. Kò sí anybody náà tó lè ní, "Lady K, mo fẹ́ relé, mo fẹ́ relé, mo fẹ́ relé," màá lọ send owó sí kí wá pack ẹ̀ mọ́. Kò lè ṣẹlẹ̀ mọ́. Tí bá rówó, màá pack ọjà yín. Ẹ bá dẹ̀ wá rajà láàárọ̀, kẹ́ ẹ wá send owó lálẹ́, kẹ́mi wá ti ta ọjà yẹn fẹ́ lómi lọ́sàn-án, wàláì tàláì, máa dá owó yín padà fún yín. Ẹ mọ̀ pé mi ò ṣeré. Lady K, ìkànnì ẹ̀, mo dẹ̀ ti gbẹ́mi lèmi gan sọ fún yín pé ìkànnì àjẹ́ ni yín. Màá bú ẹkú mọ̀ pẹ́nu mi mú, màá bú ṣége, màá wá yọ ìkọ́ra àwọn kan, màá yọ lára yín. So ẹjọ́, ẹ̀yìn ìyá mi, ẹ̀yìn ṣó burúkú. Tẹ́ bá tí ready àti fẹ́ rajà, ẹ jẹ́ má sọ fún mi pé Lady K, ó yá, pack ọjà mi, màá send owó nísìn. Ẹ jọ, ẹ jọ, kò ní dáa kí wá wá sórí social media kí wá máa sọ àmàlà pé àṣà àwọn tó bára jà náà ló ń sọ̀rọ̀ sí. Ṣùgbọ́n ohun tẹ́ ẹ̀ ṣe fún mi lẹ́yìn, àwọn ayé ò mọ̀. Mi wá mọ reason why tẹ́ fi ṣe bẹ́ẹ̀ fún mi. Ẹ dẹ̀ mọ̀ wípé mi ò níṣẹ́ mi, mi ò lẹ́ni tó máa fún mi lówó. Tí bá gbégbá bára lórí social media ń sìn, ẹ bú mi. Àbẹ́yìn tẹ wá diaspora, ó dáa, tẹ́ bá ti mọ̀ pé ní bú mi, ẹ fún mi ní super sticker sísàlẹ̀ program tá à ń ṣe. Ẹ ra super sticker, $5, $10, $20, $50, ẹ rà sí comment section fún mi, ẹ rà síbẹ̀ fún mi. Ojú òní tì í. Ẹ ṣàánú ajé náà, ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn fún mi. Ẹ jọ̀ọ́, ojú òní tì í. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tó wù láti bá mi rajà ṣùgbọ́n tó kù díẹ̀ káàtó fún, tó bá jẹ́ tòótọ́ ni mo jẹ́ ìríjú àti ikọ̀ Ọlọ́run, gbogbo yẹn máa ráàánú gbà. Tó bá jẹ́ tòótọ́ mi ò mú nǹkan mi mọ orúkọ Jésù ọmọ Ọlọ́run, ẹ ráàánú gbà. Ibi tẹ́ máa ti máa mú owó báyìí, tẹ́ ti máa fi rajà lọ́wọ́ mi, ibẹ̀ ò ní gbẹ. Mo máa ń ṣàdúrà fún gbogbo àwọn customer mi pé Olúwa, gbogbo àwọn tó ń rajà lọ́wọ́ mi, má jẹ́ kó regret, because tó bá regret, wọ́n á sọ fẹ́ lómi, wọ́n á sọ fẹ́ lómi, sọ fẹ́ lómi, sọ fẹ́ lómi. Ibi tẹ́nu wá dé, ẹsẹ̀ ò débẹ̀. So it's one of my best prayer points, one of my prayer points tí mi ò kí mix ní gbogbo jùmọ̀jùmọ̀ ayé mi pé Olúwa, àwọn tó ń rajà lọ́wọ́ mi, má jọ kábàámọ̀ pọ̀ rajà lọ́wọ́ mi. Mi ò ń miss àdúrà yẹn. Kí n má gba gbogbo àdúrà, àdúrà ẹyọ ọ̀kan epo, Olúwa, gbogbo àwọn tó ń bá mi rajà, má jẹ́ kí wọ́n kábàámọ̀ pọ̀ rajà lọ́wọ́ mi. Mi ò miss ẹ̀, torí pé kí ni? Ìdùnnú yín ní ìdùnnú mi. Kò sí ní táwọn èèyàn bá pè mí, tó bá fún mi ní review, àwọn tó máa ń fún mi ní review both for spiritual àbí aṣọ pé àmúlẹ̀ka aṣọ mi, Lady K, cream mi, tẹ bá rí mi, mo máa dẹ̀ ti change láàrin ijọ́ mélòó. Èmi tún máa ń fi, especially when it comes to àwọn ọjà kan, màá tún máa sọ fún àwọn customer pé ẹ jọ̀ọ́, ẹ fún mi review o, ẹ jẹ́ kí n mọ bó bá ṣe ń lọ sí o. So kò sí tó bá ń sọ fún mi, mo máa ń dúpẹ́.
Ọlọ́run rí mi, mo máa ń dúpẹ́, Olúwa ò ṣe, Olúwa ò ṣe, especially tó bá tẹ̀ wá jẹ́ pé inú ilé ni mo wà lásìkò tí àwọn èèyàn bá fún mi ní testimony spiritual items. Ó ní ìpèsè tí mo máa ń ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ sí ọba àwọn ọba lẹ́sẹ̀kẹsẹ̀. Bọ́ bá ṣe sọ fún mi báyìí, mo ti náwó gbé lọ́fíńdà mi, mo ti wọ́n síbi tó yẹ kí wọ́n sí pẹ̀mí mímọ́. Ẹ ṣé, abiyamọ ọ̀rọ̀, ẹ ṣé o, mo dúpẹ́ o. Tí bá lè jẹ́nu ṣọ́ọ̀bù náà mo wà, tó bá fi pè mí, tó bá sọ fún mi, mo ti fi ohùn mi, mo ti fi san kíni, mo ti fi san gbèsè ọpẹ́. Bí tèmi ṣe rí nìyẹn. Ṣùgbọ́n èyí tẹ máa ń rò pé bóyá wá lè wá ṣèkà fún mi, ẹ̀yin nu Ọlọ́run mi nídàá ti ṣépè fún yín, ṣùgbọ́n Ọlọ́run wà lórí ìtẹ́ mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan, mo dúpẹ́. Bá wa ṣe ètò, ẹ bá mi like, ẹ wá ra ohun tá à ń tà gbogbo lòwò African store. Ojú òní tí ẹ̀ ní wọ́wọ́ tí ibi tẹ́gbẹ́ yín bá ti náwó ẹ̀ ní bá wọn náà jú bẹ́ẹ̀. Ire o,